Ẹ̀yin èèyàn, nǹkan mọ̀ dé, jìnnìjìnnì bolẹ̀ o nílùú Ìkòyí Ilé nípínlẹ̀ Ọ̀yọ́ o. Bí àwọn bandits bí wọ́n ṣe kọ̀wé tí wọ́n kọ lẹ́tà sáwọn aráàlú Ìkòyí Ilé tí wọ́n ní kí wọ́n gbáradì o, àwọn ń bọ̀, wọ́n ó gbúròó àwọn gọ́ngọ́ ó sì sọ lọ́jọ́ táwọn bá wá fẹ́ ṣèkọlù nílùú Ìkòyí Ilé. Ẹ̀yin èèyàn, ṣé nǹkan ò dé báyìí? Bandit ti wojúmọ́ pínlẹ̀ Ọ̀yọ́ o. Gbogbo àwọn èèyàn tí ń bẹ nílùú Ìkòyí, wọ́n ń gbọ̀n jìnnìjìnnì ní o. Ìbẹ̀rùbojo làwọn èèyàn fi ń gbénú ìlú. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá sọ̀rọ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò sọ̀rọ̀. Kí ni wọ́n sọ? Ta ló mú lẹ́tà wá? Bó o ni wọ́n ṣe rí lẹ́tà? Ibo ni wọ́n ti rí lẹ́tà táwọn bandit kọ? Ẹ̀yin èèyàn, ìkànnì Àràbàmọ̀rẹ́, ibi tá a ti ń fún yín láwọn update tó jẹ́ òtítọ́ àti yìí tó jẹ́ òdodo. Ẹ máa pín lógúnlógún o, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Ó mọ̀ lágbára, jìnnìjìnnì ló mọ̀ bólẹ̀ o nílùú Ìkòyí Ilé nípínlẹ̀ Ọ̀yọ́ o, látàrí ìwé kan tí wọ́n rí o. Kódà ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní wọ́n ti rí ìwé ọ̀hún o. Wọ́n kọ lédè Yorùbá, wọ́n sì kọ lédè Èbó, níbi tí àwọn bandits afẹ̀míṣòfò, ayálé ẹni pani, jínigbé gbowó lọ́wọ́ ẹni, tí wọ́n ti kọ lẹ́tà sí ìlú tí à ń pè ní Ìkòyí Ilé o, ní Oríire Local Government ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí, Oríire yìí náà làwọn bandits ni wọ́n ti lọ pa àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó márùn-ún tí wọ́n pa nípa àfọnáfọ́nsu o. Ìlú Ìkòyí Ilé ni wọ́n tún wá kọ lẹ́tà sí báyìí látàrí ìwé ọ̀hún. Eléyìí gangan ló dá ìbẹ̀rùbojo lẹ̀ o nílùú Ìkòyí Ilé, tó fi di pé gbogbo àwọn èèyàn wọ́n kẹ́mi sókè o. Kódà ìwé ọ̀hún ni wọ́n ní wájú ilé táwọn èèyàn ń gbé ni wọ́n ti rí o. Kódà kì í ṣe ibì kan ni wọ́n sì ti rí ìwé ọ̀hún, èyí tí wọ́n ní wọ́n kọ lédè Yorùbá àtèdè òyìnbó. Kódà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà ti sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní tòótọ́ ni o, ìwé ọ̀hún gan àwọn ti rí i. Kódà iṣẹ́ ìwádìí tó lágbára ó sì ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ lẹ́tà èyí tí wọ́n ní wọ́n rí o nílùú Ìkòyí Ilé, pé àwọn bandits wọ́n kọ́ o, pé àwọn ń bọ̀ o, pé ìlú Ìkòyí Ilé ó gbà o. Kódà Tuesday 20 nínú oṣù kínní ọdún 2026 tá a wà yìí ẹ o ni wọ́n ní àwọn ń bọ̀ láti wá ṣe àkọlù sí ìlú ọ̀hún o. Nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n láwọn ọlọ́pàá wọ́n ti mú ẹni tí ó rí lẹ́tà ọ̀hún o, wọ́n ti pè sọ́dọ̀ o, tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Kódà wọ́n ní lẹ́tà ọ̀hún èyí tí wọ́n fi Yorùbá kọ, wọ́n kọ sí ìsàlẹ̀ rẹ̀ pé láti ọ̀dọ̀ bandits ẹ làwọn ti kọ lẹ́tà ọ̀hún, tó sì jẹ́ wípé eléyìí ó ti dá nǹkan lẹ̀ o nílùú Ìkòyí Ilé nípínlẹ̀ Ọ̀yọ́ o. Èyí tí wọ́n sì fi èdè ìbò tí wọ́n fi kọ́, wọ́n ní bí wọ́n ti kọ́ bẹ́ẹ̀ náà ni wípé ó lágbára o, pé intimidation tí wọ́n ń intimidate àwọn aráàlú Ìkòyí Ilé pé ó lágbára o. Kódà wọ́n ní wọ́n máa kọ́ bẹ́ẹ̀ gbàgàdà gbàgàdà káwọn aráàlú sẹ́ kán máa retí àwọn pé wọ́n ó gbà o nílùú Ìkòyí Ilé. Ṣùgbọ́n bí lẹ́tà ọ̀hún ṣe jẹ́, ẹni tó kọ, ibo ni lẹ́tà ti wá, àwọn òwò gan ló kọ, kí ni ìdí tí wọ́n fi kọ, gbogbo ìbéèrè yìí ni wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti ń ṣe investigation tó lágbára lórí ọ̀rọ̀ ọ̀hún, wípé wọ́n ó sì túṣu désàlẹ̀ kòkò lórí lẹ́tà ọ̀hún o, pé ọlọ́pàá ò kàn ní fojú lásán kí wọ́n fi wo lẹ́tà ọ̀hún. Eléyìí gangan ló mú kí ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn DSP Ọláyínká Àyànládé, tó náà sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé tòótọ́ ni ọ̀rọ̀ ọ̀hún pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó lágbára o láti mọ bí ibi tí lẹ́tà náà ti wá àtàwọn tó wà nídìí lẹ́tà ìdàlúrú, ìdáyàjáni, ìkọlù tí wọ́n kọ sílùú Ìkòyí ọ̀hún. Bí wọ́n sì ṣe ń fọ̀rọ̀ wá ẹni tó rí lẹ́tà wò, wọ́n ní gbogbo wọn náà ni wọ́n ti pè sọ́dọ̀ tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Àwọn ọlọ́pàá náà sì sọ pé lẹ́tà ń ti dọ́wọ́ àwọn wípé àwọn suspected bandit pé ni wọ́n dàbí pé wọ́n kọ lẹ́tà yìí o, ṣùgbọ́n àwọn tí ń ṣiṣẹ́ lórí ẹ̀ o, ní gẹ́gẹ́ bí nǹkan tí àwọn ọlọ́pàá èyí tí wọ́n sọ o. Látàrí lẹ́tà yìí, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti dá àwọn ọlọ́pàá, àwọn ẹlẹ́ṣọ́ ààbò lóríṣiríṣi ni wọ́n ní wọ́n ti dà sígboro ní gbogbo agbègbè ibi tí wọ́n ti rí lẹ́tà àti gbogbo àwọn ìlú tó yí gbogbo ìlú Ìkòyí Ilé tó yí ká o.
Wọ́n ní àwọn tactical team, àwọn intelligence department lóríṣiríṣi, àwọn operative tó lágbára tí wọ́n sì ń ṣe ìwádìí tó lágbára, wọ́n ní wọ́n ti dà wọ́n ta. Kódà wọ́n ní wọ́n ń patrol 24/7 ni, wọ́n sì ń ṣe stop and search pé béèyàn bá ṣe ń lọ, wọ́n ó yẹ̀ wò. Bó jẹ́nu mọ́tò ni, wọ́n ó yẹ gbogbo ara, wọ́n ó yẹ gbogbo ara rẹ̀, wọ́n ó yẹ̀ wò. Ntọ́rọ̀ ibi tó dé nìyẹn o nípínlẹ̀ Ọ̀yọ́. Kọ́lọ́n kó kó wa yọ, kọ́lọ́n kó gbà wá lọ́wọ́ bandit. Bí eré bí àwàdà, bandit wọ̀ pínlẹ̀ Ọ̀yọ́, wọ́n tún ń kọ lẹ́tà níbi àyà kò wọ́n dé, wọ́n tún ń halẹ̀ máràlú. Ṣe é rí i pé nǹkan ti dé? Kọ́lọ́n kó mọ̀ kó wa yọ ni. Gbogbo ẹ̀yin aráàlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣe é rí wípé ojú lalákàn fi ń sọ́rí báyìí? Ọjọ́ wo sì rèé táwọn kinní burúkú yìí tí wọ́n wá ṣàkọlù, tí wọ́n pa àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń sọ́gbó márùn-ún? Tẹ́ bá rí bí wọ́n ṣe pa wọ́n, wọ́n tún jó àwọn nǹkan mọ́lẹ́nu wọn. Kẹ́ ẹ lè mọ ibi tí àwọn people yìí wọ́n ní plan wọn o. The same local government tí wọ́n wá attack, tí wọ́n ti pa àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó, ibẹ̀ náà ni the same local government náà ni wọ́n tó kọ lẹ́tà sí. Inú ìlú kan yìí tó jẹ́ pé under local government kan ní gbogbo wọn jọ wà ni wọ́n kọ lẹ́tà sí. Ṣé ti wá rí báyìí wípé ikú tí ń pojú gbẹ ẹni, òwe ní ń pa fún ni? Ìyẹn ni pé gbogbo àwọn ìpínlẹ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá, èmi lọ̀ṣun ni, èmi lèkìtì ni, èmi lòǹdó ni, èmi lògùn ni, èmi ní ìpínlẹ̀ Èkó ni, everybody ò gbọ́dọ̀ sùn báyìí. A gbọ́dọ̀ mú ètò ààbò kó lè dandan. Ẹ̀yin èèyàn, ẹ pín fọ́nrán yìí kó bọ́nú ayé o. Lágbára Ọlọ́run, Ọlọ́run yóò gbàgbára lọ́wọ́ àwọn bandit adàlúrúbàlújẹ́ o. Wọn ò sì ní rí wa, wọn ò ní sí rí wa ṣe níjàmbá láṣẹ Èdùmàrè. Ẹ wo ìlérí tiwa là ń múṣẹ o, pé àníjẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bá a ṣe rí rèé lásáré sọ wípé ká mú wá fẹ̀yìn èèyàn wa pé eléyìí kò ṣeé dúró wò. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo wọn tó bá dúró pé kílẹ̀ Yorùbá ó dàrú, àtẹ̀rì lọ́lọ́run ọba mi yóò bá fi gbogbo wọn ṣe. Ẹ ṣeun tẹ́ ń wò wá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.